Ìbà ènìyàn làgọ́, ìbà ènìyàn lọ́jẹ̀, ìbà ènìyàn lẹ́gúngún, ìbà gbogbo ọ̀jẹ̀. Aláwo tí júbà bàbá ẹ̀ tó léegun. Nípa ọ̀rọ̀ movie mi tí mo produce fún ara mi, Àlàó Ọ̀jẹ̀, tí wọ́n ti ń béèrè lọ́wọ́ mi pé látijọ́ yìí, látijọ́ yìí, látijọ́ yìí, àsìkò ti tó àti fẹ́ tì jáde fún ìwòran yín. Movie tèmi ni ẹlẹ́ tí máa rí mi láwọn ní àwọn fíìmù lóríṣiríṣi ríṣi ríṣi, ṣùgbọ́n eléyìí, èyí tí mo ṣe kíni, tí mo kọ ìtàn ẹ̀ fúnra mi, tí mo lè produce ẹ̀, tí olóògbé Murphy Àfọlábí tó bá ṣe kíni, tó bá ṣe direct, tó bá direct ẹ̀ ní ọlọ́kọ̀ bá mi fọ̀run kẹ́. Àlàó Ọ̀jẹ̀ tí wọ́n jáde sórí YouTube ní on the 25 of October, tí Epsilon Production tó máa jẹ́ òun ló máa distribute ẹ̀ sórí Yorùbá Hood TV. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ni o.